A lot of people have come out to say this man was in this boy's life, number one. Number two, some people were asking, ṣé Asake is the only child? No, it's not the only child, but it's the first child. Baba Asake has two other children, but not really doing well. That's no big deal. It happens in every family. But he's the one that is very, very rich among them. There is a young guy that came out. I don't know if you can have the time to listen to it. That boy said he grew up with Asake. He brought out a picture they took together as young, young boys. The guy explained how their growing up was and the role Baba Asake played in his life. Torí ẹ̀, gbogbo àwọn obìnrin tá à ń fò kiri, tá à ń jó, tá à ń kọrin, tínú wa ń dùn, ẹ jẹ́ ká ṣe báyìí. Bàbá Àṣàkẹ́ kọ́ ló ṣẹ̀yìn, ìka tó bá ṣẹ̀ ní kó bá gé. Bàbá Àṣàkẹ́ is not that your husband. I know most of our men, no doubt about it. I am not saying this. Most of our men, and I hope this will allow many of them to make wrong whatever wrong, to make right whatever wrong they are doing. Many of people who suffer later in life, it is not because they deserve to suffer. Many people who suffer in life later in life, it is a seed they have sown somewhere that may not even be related to their family that is coming back to them. And that is why, as a young person, ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ rọra máa rìn. I am very handsome, I am very beautiful, I am this, I am that, I can do anything, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. You do it, you mess up people, you go. A lot of people are blaming Mama Asake. Ọlọ́run má jẹ́ kó jẹ́ wípé ìyà ìkan téèyàn ti ṣe síbì kan ní pàṣán ẹ̀ wá nàyàn tán, wá fi irú ìyá Àṣàkẹ́ ṣe pàṣán fún bàbá Àṣàkẹ́ lénìí. Like I said, I'm not judging this case, but we are analyzing and going deeper. Èèyàn ò lè tọ́jú ọmọ kó má tiẹ̀ jẹ́ pé ọmọ yẹn gbélé ayé pẹ̀ kó gbé pẹ̀lú yàn throughout in life. Kọ́mọ yẹn má gbé throughout pẹ̀lú ẹ̀ in life. Èèyàn ò lè tọ́jú ọmọ kọ́mọ kàn wá déédéé sọ pé òun ò mọ bàbá yẹn mọ́. Kí ló ṣẹlẹ̀? Níbo leléyìí ti wá? Ní ọmọ tí ní ọmọ tó lówó gidi, èló ló fẹ́ fún bàbá ẹ̀, tó wá di wípé ìyá ló máa gba owó lọ́wọ́ ọmọ tá fún bàbá? Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ìyá Àṣàkẹ́ ló ń fún bàbá Àṣàkẹ́ lówó, kò jẹ́ kí Àṣàkẹ́ fún ọmọ. No, kí n má sọ pé kò jẹ́ kí bàbá Àṣàkẹ́ kọ́ ló ń fún, àmì Àṣàkẹ́ kọ́ ló ń fún bàbá ẹ̀ lówó. Àríkẹ́ Adé Diamond, please farabalẹ̀. Nǹkan tẹ̀yìn rí lẹ́yìn rí, nǹkan tó wà nínú ẹ̀fà ń gbà mí ó ju èje lọ. Ẹ̀kọ́ ni káwọn èèyàn máa kọ́ nínú nǹkan báyìí. You said no matter what, nǹkan situation máa work against èèyàn gbà mí ilé ayé, not because wípé ẹni yẹn ló ṣẹ̀, bóyá o ti ṣe orí kan níbì kan, o ti ṣe orí kan níbì kan. Báwo ló ṣe jẹ́? Bàbá yìí, àwọn èèyàn ti jáde, wọ́n ló tọ́jú ọmọ yìí, wọ́n lóun ló mú ọmọ yìí lọ sí school, òun ló ń tọ́jú ọmọ yìí, ló mú lọ sí school. Ẹ jẹ́ a gbọ́ ti ọ̀rẹ́ ẹ̀ tó sọ̀rọ̀ yẹn ni mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ play ká tó wá continue. Ọ̀rẹ́ ẹ̀ ní bàbá yìí ṣe ẹ̀tọ́ lórí ọmọ yìí. Báwo lọ̀rọ̀ ṣe wá dé stage yìí tó wá jẹ́ wípé ìyá Àṣàkẹ́ ló ń gbowó lọ́wọ́ ọmọ tó lọ ń fún bàbá? The same bàbá yìí, ọmọ Àṣàkẹ́ ń gbé ọ̀dọ̀ ẹ̀. The same bàbá yìí, ọ̀dọ̀ ẹ̀ lọ́mọ Àṣàkẹ́ ń gbé.
Ọmọ tí Àṣàkẹ́ bí fún rẹ̀, ọ̀dọ̀ bàbá yìí ló ń gbé. Kí lóde tí ọmọ yẹn ò lọ gbé ọ̀dọ̀ ìyá yẹn, tó bá jẹ́ ìyá yẹn ló perfect? Tí ò bá ń ṣe wípé Ọlọ́run má yẹ̀yẹ́ wa, nǹkan tá a ṣe tá a ti gbàgbé kó má padà wá fìyà jẹ wá nígbà tá a lérò. Nǹkan tá a ṣe tá a ti gbàgbé kó má tọ̀ wá lẹ́yìn, kó wá dójú tì wá ńgbà tí a lérò. Ṣé Àṣàkẹ́ ò fẹ́ tọ́jú bàbá ẹ̀ gangan ni, àbí nǹkan kan ń ṣẹlẹ̀ tó ju agbára ẹ̀dá lọ? Ẹ wo, ẹ̀yin ará mi, ọkùnrin ni ẹ, obìnrin ni ẹ tó ń wò mí, rọra ṣe mẹ̀dọ̀ nílé ayé. Ẹ̀san ògbóògùn ó dẹ̀ máa ń jà. Ìyà tí ẹlòmíì ń jẹ lénìí kì í ṣe wípé torí kò tọ́jú ọmọ. Obìnrin ń jẹrú ìyà yẹn náà tó lọ́mọ lọ́wọ́. Obìnrin tó lọ́mọ lọ́wọ́ ó ń jẹrú ìyà bẹ́ẹ̀ tí àwọn ọmọ ò ní wojú ẹ̀, tí wọn ò ní rí tiẹ̀ rò. Nǹkan tó wà nínú ẹ̀fà ó ju èje lọ. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ orin yìí náà, nǹkan tó ń tojú bọ̀ ló ń jó òun. Anyway, ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí. Sorry for my non-Yoruba speakers o, bí ṣòyí ṣe gbà ní o.
Kọ́kọ́ sílẹ̀ tó lóun gbóṣì sílẹ̀, lẹ́nìkan ń dọ̀bálẹ̀ tó tún níyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ̀sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ̀sì máa ṣe lọ. Orin tí mo kọ yìí, gbogbo ọmọ tó bá jẹ́ ọmọ bíbí inú tó bí sínú Sàlẹ̀kó, tó ń gbé Sàlẹ̀kó, ń tajà ń Sàlẹ̀kó, àbó tó jẹ́ ọmọ Lagos Island àṣẹ ó Àmọ́ ẹni tó kọrin yìí, á mọ ìdí tó fi kọrin yìí, á dẹ̀ fún àmọ́ Mo kàn fi yẹn wọlé ni.
This is Àṣàkẹ́'s childhood friend. Ojú lásán kọ́. Wọ́n bá ní ẹ ṣayé eré torí ọ̀la.
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Sàlẹ̀kó pátápátá, ẹ̀yin fans mi lọ́mọ Sàlẹ̀kó àtọmọ Lagos Island tẹ́ wà lamẹ́ríkà, London, Canada, France, Paris, Dubai, tẹ́ pè mí, tẹ́ dá sí, tẹ́ tún tàn mọ́lẹ̀ sí, tẹ́ dẹ̀ request pé kí n ṣẹ̀ṣẹ̀ wá ṣe fídíò, kí n ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, because bó ṣe ń tag bàbá Àṣàkẹ́ ti pọ̀ jù pé kò tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ, àbímọ má wò ni òun ló fà á táṣàkẹ́ ò fi tọ́jú bàbá ẹ̀. Gbogbo yín tẹ wá súnmọ́ bàbá Àṣàkẹ́ àtẹ̀yìntẹ́jọ́ ọmọ bíbí inú Sàlẹ̀kó, tẹ wá bẹ̀rẹ̀ sí ní pè mí lóríṣiríṣi pé kí n try láti explain fáwọn èèyàn kan lè mọ̀ pé bàbá Àṣàkẹ́ o, àbíamọ ni. So gbogbo yín pátápátá ni mo kí. Èmi ń sìn, èmi MC Gaji Owólabí Starboy, I'm not here to attack anybody again. Mi wá bí láti wá attack anybody. Ọmọ Sàlẹ̀kó, ọmọ Sàlẹ̀kó ló máa ń rínú tí ò kì í bí, ọmọ Sàlẹ̀kó dẹ̀ ló máa ń bẹ̀ tí ò kì í gbà. Nǹkan tí mo kàn tún wá ṣe lénìí òun ni pé clarification. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀dí ọ̀rọ̀ tẹ́ ń bú bàbá Àṣàkẹ́, ẹ abímọ máwò ni, ẹ súnmọ́ bí kẹ gbé ṣíà. Lẹ́yìn tẹ́ bá gbọ́ explanation tí mo fẹ́ ṣe yìí tán, ẹ wá sọ bóyá bàbá Àṣàkẹ́ abímọ máwò ní tòótọ́. Advice mi kan fún gbogbo ẹ̀yin ọkùnrin nípa, ẹ jọ̀ọ́, tẹ́ bá lówó lọ́wọ́, ẹ tọ́jú ara yín o. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ìyàwó yín, ẹ dẹ̀ tọ́jú àwọn ọmọ tẹ́ bá bí. Àmọ́ mostly, ẹ má fi ara yín ṣeré torí tọlọ́run, nítorí ọjọ́ alẹ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á gbà fún gbogbo wa, á bless gbogbo ẹ̀yin obìnrin náà. Ẹ tọ́jú.
All right, Linda, just hold on.
Ẹ dẹ̀ try láti tọ́jú àwọn ọkọ yín.
Just hold on.
So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀gá mi tẹ́ pè mí, ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Gbogbo tẹ́ bá mi sọ, mo ti gbọ́. So I'm not here to attack anybody. Mo kàn fẹ́ tàn mọ́lẹ̀ sọ kémi náà lè ní rest of mind, kọ́kọ́ mi lè balẹ̀, because calls yẹn ti pọ̀ jù láti bí ìjẹta yẹn, mi sùn mọ́jú, like 2,000 calls, messages, WhatsApp, Instagram, TikTok, Messenger wa, everywhere. Now, máa ṣàlàyé fún wa nípa bàbá Àṣàkẹ́, ìyá Àṣàkẹ́, Àṣàkẹ́ fúnra rẹ̀, ọmọ táṣàkẹ́ bí, ìyàwó tó bímọ fáṣàkẹ́, àtàwọn àbúrò Àṣàkẹ́, àtàwọn colleagues Àṣàkẹ́ tọ́jọ́ jẹ́sẹ̀ tọ́jọ́ bẹ̀rẹ̀, àtọ̀gá Àṣàkẹ́. Now, bàbá Àṣàkẹ́ àti ìyá Àṣàkẹ́, ìgbà tí bàbá Àṣàkẹ́, táṣàkẹ́ pé ọmọ ọdún 3,
Ẹ máa gbọ́ o.
Ni ìyá Àṣàkẹ́ ti fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, tọ́wọ́n ti fẹ́ra wọn mọ́, tó ti kú òǹlé. Àṣàkẹ́ wà lọ́mọ ọdún 3. Bàbá Àṣàkẹ́ yìí ló tọ́jú ọmọ yìí títí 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 lọ́ máa mọ́mọ yìí lọ sí school, lọ́ ń ṣe dáadáa fọmọdé, lọ́ tọ́jú ẹ̀.
Àti ìyá máa lo ìyá bàbá Àṣàkẹ́ lọ́tọ́jú Àṣàkẹ́. Ẹ wá wo ìyá tó ti fọmọ́lẹ̀ láti ọmọ ọdún 3 tó tẹ̀lé lómi lọ. Débi pé tíṣà school Àṣàkẹ́ comment ẹ̀ nínú post tá a kọ́kọ́ post tẹ́lẹ̀, òun lẹ́ ń wò yìí, tó sọ nígbà yẹn wàhálà bàbá Àṣàkẹ́ lórí ọmọdé páànù àwọn máa ń ṣe pé kí ló dé, ọkùnrin ló ń ṣe bí ìyá ló ń ṣe fún bàbá fọmọdé yìí. Kọ má ló jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ ọmọ, tó dẹ̀ nífẹ̀ẹ́ Àṣàkẹ́. Èèyàn lè burú, yes, má ló burú. Àwọn bàbá tiwa náà burú, wọ́n tẹ̀ burú ju má ló.
Gbogbo àwọn òbí náà burú.
Àwọn búburú tó burú.
Average Nigerian parents burú.
Wọ́n fi ń kọ́ wa láfi yantaya tá a fi yàyàkuyà. Ẹ má mix ẹ. Má ló abiyamọ ni tó tọ́jú ọmọ, ó lè burú. Ẹni tó bá tọ́mọ ní Lagos Island, tó bá fẹ́ kọ́ ọmọ yẹn yàrá dáa
Ó gbọ́dọ̀ burú.
Òun làṣàkẹ́ náà fi dín tó dà pẹ̀lú àlùbáríkà àwọn bàbá yẹn. Now, ọ̀rọ̀ tí tíṣà máa lo tó sọ, tíṣà Àṣàkẹ́ comment ẹ̀, òun lẹ̀ ń wò yẹn. Òun náà pè wọlé lánàá tó ṣàdúrà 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 pé no, kò bá má rí báyìí. Ẹ wá wò látìgbà tí ìyá Àṣàkẹ́ ti fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, bàbá Àṣàkẹ́ ò fẹ́yàwó míì.
Bó bímọ méjì.
Òun nìkan pẹ̀lú ọmọdé yìí ni tó ń pọn Àṣàkẹ́ kiri, débi pé tí bàbá yìí, olórin ni bàbá yìí, ajíwèrè ni. Tí bàbá Àṣàkẹ́ bá ń lọ sí òde, tó bá fẹ́ lọ jíwèrè, ọ máa ń mú Àṣàkẹ́ lẹ́yìn. Ibi tí inspiration Àṣàkẹ́ ti bẹ̀rẹ̀ gangan fún ṣe orin, ara bàbá yìí ni. Ìgbà tó ń ṣe cultural dance, tí bàbá yìí bá dìde lórí ìlù, àwọn ìlù gbẹ̀dú tó ń lù yẹn, irú ìlù yẹn lẹ́ ń wo old photo Àṣàkẹ́ tí mo gbé wá yìí.
Nísàlẹ̀ yìí.
Àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ lọ́dún náà, tọ́jọ́ jẹ́ sàwáwù, òun lẹ́ ń wo Ṣinko Bus, Àṣàkẹ́ ló tẹ̀lé ìyàn dáadáa gunró gbẹ́nu sí Èkó bàló, gbogbo wọn nìyẹn. Bàbá yìí máa dìde ara ní Àṣàkẹ́ yá bọ́ bẹ́ẹ̀, ó yá, àwọn náà máa lù. Gbogbo nǹkan ló fi train ọmọdé yìí, ló fi dúró tí ló fi support ẹ̀, débi pé mọ́tò tí bàbá yìí gan ń lò ń gbà yẹn, ó ta mọ́tò yìí láti fi tọ́jú Àṣàkẹ́, láti fi wọn ní school, láti fi wọn níléèwé, torí bàbá Àṣàkẹ́ máa lo jáyéjáyé nìyẹn tó náà ń kẹ́ tó wà òkè, gbajúmọ̀ ní sọmọrí ni nínú Èkó. Tí ó bá ṣe pé bàbá yìí gan ní stroke, mo fọlọ́run búra, kò ní wojú ọmọ kankan kó tó yẹ ẹni tó yẹ pé ọmọ gbòòrò tó ṣe dáadáa nú ayé ni. Ó máa dìde, ó yá, ìwọ náà bẹ̀rẹ̀ sí ní máa lùlù, tó yẹ pé kò sọmọ bíbí inú ìsàlẹ̀ kó kan tí ò mọ Àṣàkẹ́, tí ò mọ máa lo bí máa lo ṣe máa ń kun Àṣàkẹ́ kiri. Débi pé ìgbà tí Àṣàkẹ́ fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, ó pẹ́, ó pẹ́, ó pẹ́, láì mọ ọ̀pọ̀lọpọ̀ ọdún pé fẹ́ fẹ́yàwó mi, ṣẹ́ ẹ lè má bá báyìí lọ ní bàbá yìí ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó mi. Ìyàwó mi tí bàbá Àṣàkẹ́ fẹ́, ọmọ mi tó bí ń sìn, ọmọ 18 years, ó yẹ ẹyọ 18 years.
Àwọn ọmọ yẹn yìí kéré.
Orí Àṣàkẹ́ 33 àbí 34, ẹ̀yọ́ kù kẹwo years.
Wọ́n yìí kéré.
Tó tẹ bàbá Àṣàkẹ́ kan tó fẹ́yàwó mi kó tó bímọ fún wọn. The funniest part, orin tí mo kọ lẹ́ẹ̀kan pé ìyàwó tẹ́nìkan kọ sílẹ̀ tó lóun gbóṣì sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀. Ìyá Àṣàkẹ́ yìí, ìgbà tó máa ṣe bẹbẹ, tó máa ṣe fọ́rífọ́rí, olórin kan gbajúgbajà olórin nínú Èkó yìí, bàbá Àṣàkẹ́ yìí gan máa ń náwó fẹ́ lórin tí mò ń sọ yìí, gẹ́gẹ́ bí pálágbé sálágbé tó dẹ̀ jújọ́ mọ ẹ mọ̀ pé kókó lè kó máa ń kó Èkó kó ṣà, ọ máa ń náwó fẹ́ lórin yìí.
Àwọn ọmọ Èkó àtẹnu ẹnu pọ̀.
Nìyá Àṣàkẹ́ wá padà lọ fẹ́, nìyá Àṣàkẹ́ tẹ̀lé lọ. Nǹkan tó fà tó fi túká, èmi ò ní sọ yẹn ń bí. Kí ni bàbá Àṣàkẹ́ fi kàn yá Àṣàkẹ́? Kí ni tó ṣẹlẹ̀ gan tó fi fẹ́ àwọn ọmọ tí Àṣàkẹ́ fi fi lélẹ̀? Ẹ̀yin náà ẹ máa fi yẹn kún. Olórin yìí Àṣàkẹ́ wá tẹ̀lé ló wá ń fẹ́, débi pé olórin yìí máa kọjá nínú ìsàlẹ̀ kó lójú ológun níbi tí bàbá Àṣàkẹ́ máa ń jókòó sí pẹ̀lú àwọn body guard ẹ̀ àtàwọn dílẹ̀ tó ń tẹ̀lé.
Àárín yẹn tún wrong.
Ó máa kápá kọjá nínú ojú olókun láti lè máa fi olórin yìí ráìdì bàbá Àṣàkẹ́ pé wọ ẹni tí mò ń fẹ́ ń sẹ ẹni tí mò ń tẹ̀lé. Òun lolórin yìí fi wá kọrin. Orin yìí ló kọ láti fi bá bàbá Àṣàkẹ́ hàn pé ńgbà yẹn Èkó pẹ̀lú fàájì, pé ìyàwó tẹ́lẹ̀ kọ́kọ́ sílẹ̀ tó lóun gbóṣì sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀. Gbogbo ẹni tí mẹ́rin tó kọrin ẹ̀dẹ̀ mẹ́rin tí mò ń sọ.
Ṣé ni yẹn nìyá yẹn fẹ́?
Mi sọ pé mi ní attack anybody.
Ta ló mẹni náà?
Ṣe clarification. Ẹ̀jẹ̀ ní bàbá Àṣàkẹ́ ó tọmọ ni o. Now, ìyá Àṣàkẹ́ ó wá ní ìyàwó tó bímọ fún. Ọmọ tó bí yẹn ń sin ọmọkùnrin tó jẹ́ igi àkọ́ṣe Àṣàkẹ́, á ti máa lọ bí 13 years báyìí.
Ṣe information yẹn right tán fún mi?
Ọmọ yìí àti ìyàwó tó bímọ fáṣàkẹ́, ọ̀dọ̀ bàbá Àṣàkẹ́ ni wọ́n ń gbé.
Bàbá yìí ló ń tọ́jú ọmọ, ló ń tọ́jú ìyàwó. Wọ́n ń gbé ní nọ́mbà 89 Adéníjì Adélé Road. Ilé yẹn lè wò tí mo gbé sí òun, ilé yẹn òun rè. Bàbá yìí ló ń tọ́jú ìyàwó, ló ń tọ́jú ọmọ. Time kan tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, kọ́lọ́n bá a fọ̀run kẹ́, òun làṣàkẹ́ ra mọ́tò fún bàbá ẹ̀, Lexus RS 350.
Ó ti ra mọ́tò fún rí.
Bàbá yìí sì ti lọ park mọ́tò yẹn, wọn lè maintain ẹ̀, kò sówó, kò sí bóyá fẹ́ live.
Gbogbo ẹ̀yin tẹ́ ń blame Àṣàkẹ́ náà, ẹ gbọ́ o. Ah, kíní yìí ti lọ, bó la ti máa mọ̀ tó dé báyìí? Ṣé ẹ̀ ń gbọ́? Ó ló ra mọ́tò fún bàbá yẹn at a point. Àtẹ̀yin tẹ́ ń blame Àṣàkẹ́, tẹ́ ń blame ìyá, tẹ́ ń blame bàbá, Musibawa Àlàní ló kọrin yẹn. Ẹ̀ẹ́n. Wọ́n ní ó ra mọ́tò fún bàbá yẹn at a point, Lexus.
Ajíwèrè ni. Tí bàbá Àṣàkẹ́ bá ń lọ sí òde tó bá fẹ́.
Mo ń wo bí tá a dé ni o. Sọ́rí, ọwọ́ mi lọ gbá kinní yẹn. Kí ló dé báyìí? Ah, come on, sorry o, fóònù yẹn hang ni o, fóònù hang ni, ẹ ṣáà ní sùúrù o.
Ẹ̀ tó lóun gbóṣì sílẹ̀ lẹ́nìkan, ẹni tó yẹ pé ọmọ gbòòrò tó ń ṣe dáadáa nú ayé ni. Ó máa dìde, ó yá, ìwọ náà bẹ̀rẹ̀ sí ní máa lùlù, tó yẹ pé kò sọmọ bíbí inú ìsàlẹ̀ kó kan tí ò mọ Àṣàkẹ́, tí ò mọ máa lu bí máa lu ṣe máa ń kun Àṣàkẹ́ kiri. Débi pé ìgbà tí Àṣàkẹ́ fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, ó pẹ́, ó pẹ́, ó pẹ́, láì mọyì ọ̀pọ̀lọpọ̀ ọdún pé fẹ́ fẹ́yàwó mi, ṣẹ́ ẹ lè má bá báyìí lọ ní bàbá yìí ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó mi. Ìyàwó mi tí bàbá Àṣàkẹ́ fẹ́, ọmọ mi tó bí ń sìn, ọmọ 18 years. Ó yẹ yọ 18 years kúrò nínú ọjọ́ ọjọ́ orí Àṣàkẹ́.
Ah, ó tún padà sẹ́yìn. Ẹ ṣáà jẹ́ kí n fílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yọ́ kúrò kẹwo years tó tẹ̀ bàbá Àṣàkẹ́ kan tó fẹ́yàwó mi kó tó bímọ fún wọn. The funniest part, orin tí mo kọ lẹ́ẹ̀kan pé ìyàwó tẹ́nìkan kọ sílẹ̀ tó lóun gbóṣì sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀, ìyá Àṣàkẹ́ yìí, ìgbà tó máa ṣe bẹbẹ, tó máa ṣe fọ́rífọ́rí, olórin kan, gbajúgbajà olórin nínú Èkó yìí.
It's sad. Sorry o, that it went back.
Àṣàkẹ́ yìí kan máa náwó fẹ́ lórin tí mò ń sọ yìí, gẹ́gẹ́ bí gbálágbé sálágbé tó dẹ̀ jújọ́ ọmọ ẹ mọ̀ pé kókó lè kó máa ń kó Èkó kó ṣà, ọ máa náwó fẹ́ lórin yìí. Olórin yìí nìyá Àṣàkẹ́ wá padà lọ fẹ́, nìyá Àṣàkẹ́ tẹ̀lé lọ. Nǹkan tó fà tó fi túká, èmi ò ní sọ yẹn bí. Kí ni bàbá Àṣàkẹ́ fi kàn yá Àṣàkẹ́? Kí ni tó ṣẹlẹ̀ gan tó fi fẹ́ àwọn ọmọ tí Àṣàkẹ́ fi fi lélẹ̀? Ẹ̀yin náà ẹ máa fi yẹn kún. Olórin yìí nìyá Àṣàkẹ́ wá tẹ̀lé, ló wá ń fẹ́, débi pé olórin yìí máa kọjá nínú ìsàlẹ̀kọ́ lójú ológun níbi tí bàbá Àṣàkẹ́ máa ń jókòó sí pẹ̀lú àwọn bodyguard ẹ̀ àtàwọn dílẹ̀ tó ń tẹ̀lé. Ó máa kápá kọjá nínú ojú olókun láti lè máa fi olórin yìí ráìdì bàbá Àṣàkẹ́ pé wọ ẹni tí mò ń fẹ́ ẹni tí mò ń tẹ̀lé. Òun lolórin yìí fi wá kọrin. Orin yìí ló kọ láti fi bá bàbá Àṣàkẹ́ hàn pé ńgbà yẹn Èkó pẹ̀lú fàájì, pé ìyàwó tẹ́ni kọ̀ sílẹ̀ tó lóun gbóṣì sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀.
Èkó ló ní fàájì.
Gbogbo yín ti mẹ́ni tó kọrin, ẹ̀ẹ́dẹ̀mẹ́ni tí mò ń sọ. Mi wá bí láti wá dágbọ́ because mi sọ pé mi ní attack anybody, mo kàn wá bí láti wá ṣe clarification. Ẹ̀ẹ́dẹ́ ní bàbá Àṣàkẹ́ ó tọmọ ni o. Now, ìyá Àṣàkẹ́ ó wá ní ìyàwó tó bímọ fún. Ọmọ tó bí yẹn sin ọmọkùnrin tó jẹ́
Ọmọ yẹn dẹ̀ ń gbọ́dọ̀ ẹ̀.
Á ti máa lọ bí 13 years báyìí. Ọmọ yìí àti ìyàwó tó bímọ fáṣàkẹ́, ọ̀dọ̀ bàbá Àṣàkẹ́ ni wọ́n ń gbé.
Ah ah.
Bàbá yìí ló ń tọ́jú ọmọ, ló ń tọ́jú ìyàwó. Wọ́n ń gbé ní nọ́mbà 89 Adéníjì Adélé Road.
Àtìyàwó Àṣàkẹ́.
Ilé yẹn lè wò tí mo gbé sí òun, ilé yẹn òun rè. Bàbá yìí ló ń tọ́jú ìyàwó.
Àtìyàwó Àṣàkẹ́.
Time kan tọrọ Fọ̀run kẹ, òun làṣàkẹ́ ra mọ́tò fún bàbá ẹ̀, Lexus RS 350.
A lè mọ̀dí ọ̀rọ̀ yìí gbà yẹn. Maintenance ńkọ́?
Ni bàbá yìí sì ti lọ park mọ́tò yẹn, wọn ò lè maintain ẹ̀, kò sówó, kò sí bóyá fẹ́ live. Owó ilé tó gbà fún ilé yìí, ó gbà fún bàbá yìí ní, is it not 2020 àbí 21, tí n bá gbàgbé. Ilé yìí, owó ilé yìí ti due láti January tí bàbá yóò owó ilé yìí san. Wọ́n ní táwọn bá ń pè é, kò gbé.
Láti bí ijọ́ 3 àwọn.
Ṣó ní kó má fún bàbá ẹ̀ lówó direct ní or what?
Owó ilé ti due, bàbá yìí fẹ́ sanwó ilé, ìyàwó àtọmọ ló wà lákàtẹ́ yìí, báwo ló yẹ fẹ́ survive? Kò rí attention ọmọdé yìí mọ́. Mr. Shonibare tó kọ́kọ́ ṣe fídíò tó post ń jọ sí, àwọn ń lọ ní bàbá Àṣàkẹ́ pé wọ́n pé àbúrò mi wá ṣàánú mi o, fún mi lówó o.
Nìyẹn ṣáná sí loud.
Okay na, ah, ah, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ṣé ẹ̀ ń prank mi ni? Ẹ̀yin ló wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé látìgbà tóun ti ń pọmọ òun kò gbé fóònù o, òun kọ́ ló ń ṣàánú òun, wípé fún gan àwọn ti oògùn èkúté sílé, pé wàhálà yẹn ti pọ̀ jù, ipa àwọn ti lọ síbi tó ti ń ta sniper, àwọn ti ra sniper ọ̀tá fáwọn ni pé ṣé kinní ti wá di pé wọn kàn ń tàfẹ́ ní our person, táwọn ti fẹ́ gbé jẹ. Sórí ìgbà tí bàbá yìí bá wá parẹ́, àwa là ń ṣòkù ẹ ya bàbá celebrity kan kú. No, it's not done. Òun lọ́ọ́ fi wá ní àbúrò mi wá ṣàánú mi o, bá ń pariwo sáyé o, àwọn ò wà òkè o, káwọn èèyàn má máa fojú pa àwọn wà òkè o.
Wọn ò dẹ̀ tún ní fẹ́ ṣe wọ́n láàánú, wọ́n á wò pọ́ ọmọ ẹ̀ lówó.
Fídíò tó ṣe pẹ̀lú bàbá Àṣàkẹ́.
Rented house, yes, two bedroom.
Ìyàwó tó bímọ f'Àṣàkẹ́ yìí, òun gbọ́dọ̀ Fídíò yẹn pé kóun náà sọ̀rọ̀ páwọn ò rí tọ́jú, káwọn èèyàn bóun bẹ kó
Rented house. Ẹgbẹ́yàwó náà jáde, á jẹ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Pé rọ o.
Ṣe gbọ́ báyìí?
Kò sí tó kàn fòun lẹ̀ pẹ̀lú kádà.
Even the woman that gave birth for him.
Ó yẹ wá sọ fún mi, ẹni kò tọ́jú ọmọ.
Yes, the father lives in a rented apartment, but he bought a house for the mother.
Mo bẹ̀ gbogbo ẹ̀yin sọmọrí, ẹ̀yin ọkùnrin.
Ìyá tí ò ìyá wọ́n dẹ̀ ní ìyá ò tọ́jú ẹ̀. I'm not judging o.
Ẹ tọ́jú ọmọ yín o, àmọ́ ẹ tọ́jú ara yín náà, ẹ tọ́jú ara yín o. Mo wá ń bẹ Ọlọ́ládé Ahmed Ọdúnsì Àṣàkẹ́ Ahmedo, mo fọlọ́run bẹ̀, bá a tọ́jú bàbá yìí. Is your father. Ọlọ́run ò ní jẹ́ ká kọsẹ̀ látara àwọn òbí. Ó wà nínú Kùránì, wà nínú Báíbù pé no matter what, ká tọ́jú àwọn òbí wa, ká fa àwọn àtọ́lọ́run lẹ̀, àwọn àtọ́lọ́run lẹ̀ lọ́jọ́, àmọ́ ká má kọsẹ̀ látara wọn. Ìwọ tiwa lórí àwọn òbí wa, ká ṣe. So gbogbo ẹ̀yin agbọ̀rọ̀ dùn, bàbá Àṣàkẹ́ ó tọ́jú ọmọ àbímọ máa wò ni. Gbogbo ẹ̀yin blogger onísọnu tẹ́fẹ́ lórúkọ tipátipá, tẹ́ ẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn yán fún yín, ni mo ṣàlàyé fún yín nínú ọ̀rọ̀ yìí. Díẹ̀ ni mo yán fún wa yẹn. Mo á fẹ́ fọlórin kan, mo fẹ́ fi ṣe sample fún gbogbo wa. Olórin yìí, gbajúgbajà olórin ni, sọmọrí ni, onífújì ni, kọ́lọ̀ máa yẹ kọ́ wálé lágbára Ọlọ́run. Olórin tí mo sọ yìí, ojú olókun ni olórin yìí gbé fúngbà díẹ̀ nínú ìsàlẹ̀ Èkó, sọmọrí ni. Látìgbà tó lórin yìí tó ti wá dípọ́n gbéra tọ́tọ́ kó nínú ìsàlẹ̀ Èkó, tọ́lọ̀ ti ṣàánú ẹ̀tàn tó kò dẹ̀ ní wálé lágbára Ọlọ́run. Olórin yìí padà wá sínú ìsàlẹ̀ Èkó, ó ra generator, wọ́n ṣe street light, wọ́n tún gba èèyàn tó ń sanwó fún. Ó dẹ̀ ṣàánú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ìsàlẹ̀ Èkó tó gbé sókè tí wọ́n ràn lọ́wọ́. Nínú wọn lèmi gan wà. Àṣàkẹ́, I'm begging you in the name of Almighty God, come back to your trench. Àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀, help wọn. Àwọn àbúrò ẹ̀ lọ́kùnrin, bá wa help wọn. Ògo ní ẹ o, ò ń ṣògo ògo ìdílé nìkan, ò dẹ̀ ń ṣògo Nàìjíríà nìkan, ògo àgbáyé. Ò ní ṣubú, ò ní wálẹ̀ o. Help àwọn àbúrò ẹ̀, help bàbá ẹ̀, help àwọn family ẹ̀, àwọn sàwáwù tẹ́jọ́ bẹ̀rẹ̀, help wọn.
Àyàn mélòó ló wá fẹ́ help?
Nígbà tó ń ṣe cultural dance, help ẹ̀ ṣáà láti ní impact, láti nípa nínú ayé wọn. Àwọn tó ń ṣe dáadáa sẹ́ńgbà tó ti jẹ́ nǹkan kan, help wọn. Àwọn tó ń ṣe dáadáa sẹ́, help wọn kí wọ́n lè máa ga sí ni o. À ń fowó yanró, àdé ń fi ibi san oore. Please, my brother, no matter what, your father is still your
Now, ẹ jẹ́ kí n hold on bínú. Now you have heard the story. For some of you don't understand Yoruba, the guy is Asake's friend, and he came out to say they were childhood friend. He saw everything when Asake was growing up, that the mother left when Asake was just 3 years old, and the father took charge. In fact, wọ́n ní he said when where Asake was going to school, the father was the one in charge. That's just the bottom line of what he was saying, and I don't want us to waste time. Now, mo fẹ́ kẹ́ gbọ́ àwọn voice note kan tó ń send sí mi. Ìyá Àṣàkẹ́, ìwọ la bá ní ọ̀rọ̀.
Ìyá Àṣàkẹ́, Ìyá Àṣàkẹ́, a ló jẹ̀bi o, a ló jàre ọkọ ẹ, bàbá ọmọ ẹ. The question is, ọmọ ẹ ti ní orúkọ. I hope she gets hold of this video. Ọmọ ẹ ti ní orúkọ, ó ti ní orúkọ, orúkọ tó dẹ̀ ní. Gbogbo abiyamọ tí ò bá fẹ́ kórúkọ ọmọ òun bàjẹ́, àfi tó bá jẹ́ pé nǹkan míì wà ń bẹ̀. Àwọn èèyàn sọ̀rọ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, wọ́n ní bàbá Àṣàkẹ́ òun ṣèyàn tó burú, kò ń ṣèyàn tí ò dáa. Mò ń bọ̀, wọ́n tún send nǹkan sí mi o. Alright, ẹ jẹ́ kí n play àwọn voice note yẹn ná. Ń bọ̀, ẹ jẹ́ n play àwọn voice note náà send sí mi.
Sọkó mọ dáadáa ń bà yà.
Ní mọ́ta ni máa tó wà traffic ní mọ́ta.
Ẹ jẹ́ kí n lo speaker kó lè kẹ́ lè gbọ́ dáadáa, because voice note làwọn yẹn. Ń bọ̀, okay. Ó yẹ kí n dẹ̀ play ẹ̀ bí náà. Somebody said another Mohbad story tún leléyìí o, in disguise.
Máa ń gbà tàwọn táyà lẹ́gbọ́n wọ́n.
Ṣé ẹ̀ ń gbọ́? Can you hear?
Táyà àwọn gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé náà ti kú tipẹ́.
Ó máa ṣe o. Sọ̀rọ̀ ló bí sọ́mọ sálẹ̀ kọ́ ní Àṣàkẹ́ yẹn ní ọmọ.
Ẹ bàbá ẹ̀ ni máa lò náà.
Mi mú mi mọ́ mi.
Ẹ máa lò ní bàbá ẹ̀.
Wọ́n ṣe o. Ìgbà tí bàbá wa ní stroke, tọmọ wa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ lórí ayé kọ́ ló máa ṣàánú fún
Ẹ wo ní ọmọ ẹ̀ náà ló fún ní stroke náà.
Kí ló tó ń sọ bẹ́ẹ̀? Kí ló dé?
Ọmọ obìnrin pé ọmọ yẹn ò tọ́jú òun.
Ìrònú.
Máa ló máa ń wá ọmọ yẹn káàkiri ni o. Ó máa ń mú ọmọ yẹn káàkiri ní ọmọ bí tí yẹ gbà, ó máa ń káàkiri débi pé tó bá di pé wọ́n á fẹ́ lọ síbi kan tí ó yẹ yàn fi sí, ó máa ń fi sọ́dọ̀ àwọn Yíbò nísàlẹ̀ kan, Yíbò tó ń tajà yẹn ṣọ́ọ̀bù wọn, tó wáyé ló máa ń mú padà.
Ògbé báwo dàgbé wọn náà pé ó gbé sàlẹ̀ kó ń gbà kan náà.
Àyà mi ni gbọ́n níyà mi náà, gbọ́n níyà mi náà, máa lọ sàlẹ̀ kọ́ mo jẹ̀ sí àwọn lọ sí ìjà atọmọlélẹ̀ gbálẹ̀ Olúmẹ̀gbọ́n àwọn obìnrin.
Máa ń sọ́kà
Àjẹmá wà ń gbọ́ ba ní ìlọ́kọ̀ ilé ìjà ọba náà.
Mo mọ, ó máa ṣe ó sọ́fà lórí ọmọ yẹn.
Kò loud, okay.
Sọ́fà o.
Ẹ ní sùúrù.
Ó sọ́fà lórí òkú.
Ní stroke ó mọ dáadáa ń bà yẹn.
Ní mọ́ta ni máa ń tó wà traffic ní mọ́ta ni. Máa ń lọ àtàwọn àìsáyà lẹ́gbọ́n wọ́n mọ́tò, máa ń lọ àìsáyà àwọn gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé náà ti kú tipẹ́.
Ó máa ṣe o.
Tòun ló bí sọ́mọ sálẹ̀ kọ́ ní Àṣàkẹ́ yẹn ní ọmọ.
Ẹ bàbá ẹ̀ ni máa lò náà.
Mi mú mi mọ́ mi.
Ẹ máa lò ní bàbá ẹ̀.
Ó máa ṣe o. Ìgbà tí bàbá wa ní stroke, tọmọ wa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ lórí ayé kọ́ ló máa ṣàánú fún
Ẹ wo ní ọmọ yẹn náà ló fún ní stroke náà.
Kí ló tó ń sọ bẹ́ẹ̀? Kí ló dé?
Ọmọ obìnrin pé ọmọ yẹn ò tọ́jú òun. Nígbà tó dẹ̀ wáyé kiri, máa ló máa ń wá ọmọ yẹn káàkiri ni o. Ó máa ń mú ọmọ yẹn káàkiri ní ìmọ̀ bí tí yẹ gbà, ó máa ń káàkiri débi pé tó bá di pé wọ́n á fẹ́ lọ síbi kan tí ó yẹ yàn fi sí, ó máa ń fi sọ́dọ̀ àwọn Yíbò nísàlẹ̀ kan, Yíbò tó ń tajà yẹn ṣọ́ọ̀bù wọn, tó wáyé ló máa ń mú padà.
Ògbé báwo dàgbé wọn náà pé ó gbé sàlẹ̀ kó ń gbà kan náà.
Àyà mi ni gbọ́n níyà mi náà, gbọ́n níyà mi náà, máa lọ sàlẹ̀ kọ́ mo jẹ̀ sí àwọn lọ sí ìjà atọmọlélẹ̀ gbálẹ̀ Olúmẹ̀gbọ́n àwọn obìnrin.
Mo mọ.
Àjẹmá wà ń gbọ́ ba ní ìlọ́kọ̀ ilé ìjà ọba náà.
Mo mọ, ó máa ṣe ó sọ́fà lórí ọmọ yẹn tó yẹn.
Ó sọ́fà o, ó sọ́fà lórí ọ̀pọ̀
Àwọn ẹ̀rọ sọ bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ lórí kò tọ́jú ẹ̀.
Ìsọkúsọ lọ́sọ, ìsọkúsọ lọ́sọ, ìmọ̀ ní ìsọkúsọ lọ́sọ, ṣùgbọ́n kí ni ìsọkúsọ lọ́sọ.
Èmi mọ̀ pé mo wà káńsù báyìí ìgbà tí mo wà ní mọ̀ mi, ìgbà tí mo wà ní sísè
Máa ló èmi àti ẹjọ́ drag láyé mọ́ ìgbà rí tó ti jọ dá sọ̀rọ̀ tí ó kàn, ó padà á bẹ̀ mí ní òní ọjọ́ lọ́wọ́ àti èèyàn máa ló fún ẹ.
Àwọn òṣè.
Ó jẹ́ pé jẹ́rìí tó ní wọ́n bá àdúrà gidi gan, wọ́n bá wọ́ gidi gan, ó padà á bẹ̀ mí ní.
Ó máa ṣe o.
Ó dẹ̀ á ní stroke bẹ́ẹ̀ yẹn, ọmọ ẹgbẹ́ ìdákẹ́. Imagine.
Owó ló ń lọ ló ṣe.
Stroke tó níyẹn gan yìí lè rìn tó bá rí ìtọ́jú.
Kí ló ṣẹlẹ̀ láàrin òun àti màmá ọmọ ẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan?
Òun náà ṣàmọ ẹ ọ mọ̀ pé tọ́lọ́pàá bá fún fèrè, ẹgbẹ́ ló ń pè. Òun náà mọ antecedent máa lò ó jẹ́ pé mo rí ìyàwó tó máa fẹ́ náà.
Òun antecedent máa lò, ọmọ orú ìyàwó tó máa fẹ́.
Ó dàbí pé kọ́ máa sọ̀rọ̀ máa ṣàkẹ́ ní ẹ̀wọ̀n ní ìsàlẹ̀ kò yẹn, máa ṣàkẹ́ àgbà ọmọ táyìn tó kú yẹn ni o tọ́pa yẹn náà yẹn, kọ́ máa sọ̀rọ̀ máa ṣàkẹ́ yẹn kó wá ní kó fẹ́ yàwó gidi. Wọ́n ní ó sọ bẹ́ẹ̀ ẹ̀ pé tọ́lọ́pàá bá fún fèrè, ẹgbẹ́ ló ń pè.
Tọ́lọ́pàá bá ń ṣe fèrè, ẹgbẹ́ ẹ̀ ló ń pè.
Tọ́lọ́pàá bá dún pópópó sí ń gbàgbá yọ̀ tí wọ́n mọ́ sí máa lè jáde, ọlọ́pàá ẹgbẹ́ ló máa jáde. So máa lo irú ìyàwó bíi tiẹ̀ náà ló máa fẹ́ náà.
Kábíyèsí o.
Máa má yẹ kí n dẹ́jẹ́ owó
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tó ń sọ yìí. You know when I was to start, mo ní ìgbà míì kì í ṣe pé torí yóò tọ́jú ọmọ ló ṣe ń jẹ̀yà lọ́jọ́ alẹ́. Mo ní ìgbà míì, kí ni àwọn kan tá a ti ṣe sí pamọ́ tó wá padà wá tó fẹ́ wá fìyà jẹ̀yàn? Ṣẹ́rí voice note tí mo play yìí, mi ò tí ì gbọ́ o. Tí mo play fún yín yìí kò sí nínú ìyí tí mo gbọ́ bọ̀, mo gbá àwọn kan, orún gbé mi lọ. Ẹni yẹn ní pé ṣèbọn mu antecedent bàbá Malo. Mi ò kúkú gbọ́ ilé yìí tí mo fi ń sọ wípé ká ṣọ́ra ṣe nígbà tá a bá wà léwe, nígbà tá a bá fìwé pé àwa la rí báyìí, àwa la rí báyìí. Ẹni yìí ní wípé ẹgbẹ́ onítọ́lọ́pàá bá fún fèrè, ó lọ́lọ́pàá ẹgbẹ́ ẹ̀ ló máa yé. Òun ló dáfá fún pé irú ìyá Àṣàkẹ́ ni bàbá má ló fẹ́. Ìgboro ni gbogbo wọn ló mì. Tí ò bá sí yẹn, responsible mother wo ló máa fi ọmọ lẹ̀? Mi ò judge case o. According to what we are hearing, ló ń fi ọmọ lẹ̀ fún bàbá. Obìnrin máa ń lọ pẹ̀lẹ́rù ẹ̀ ni. Kí lẹ́rù obìnrin? Ọmọ. Òun fi ọmọ sílẹ̀, ìyá náà bá tiẹ̀ ló lọ fẹ́ lòmíì. Bọ̀bọ́ ta gbọ́ orin ẹ̀ yẹn àárọ̀ iná ẹ̀ṣẹ̀ send fídíò yẹn sí mi. In fact, an hour ago náà send ẹ̀ sí mi nígbà tẹ́ni yẹn rí i pé mo fọ́ update sílẹ̀ pé mo fẹ́ sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn ní wípé olórin náà padà fẹ́ olólórin yẹn wá kọrin wípé ìyàwó tó sọ pé ṣe kinní kan làwọn kan tún gbé. Meanwhile, ọmọ wà lọ́dọ̀ bàbá. So gbogbo ẹ̀yin tẹ́ ní bàbá ò tọ́jú ọmọ, gbogbo ẹ̀yin tẹ́ ní bàbá ò tọ́jú ọmọ, ṣé ẹ ti gbọ́? Láńre, gbogbo ẹ̀kọ́ lèèyàn máa gbọ́ tán kó tó play. Ẹ má ní mí lára. Tó bá easy, wọ náà tanná sí fóònù ẹ kó ṣe show kẹ kó sì kúrò lórí péèjì mi. Mo gbọ́ díẹ̀ ní ẹ̀, mo ní mi ò gbọ́ tán tóun fi gbé mi lọ. Tó bá easy, wọ náà tanná sí fóònù ẹ kó máa ṣe show. Àwọn èyí tí mo gbọ́ is enough. Kan tó wá send eléyìí sí mi, eléyìí ni mò ń gbọ́ kí n tó wá ṣe show. Gbà tí mo ti gbọ́ dé stage kan pé okay, many people are confirming wípé bàbá yìí ó tọ́jú ọmọ ẹ̀, kì í ṣe pé kò tọ́jú ọmọ ẹ̀. Báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ ìyá ló ń gba owó lọ́wọ́ ọmọ, ló ń gba owó lọ́wọ́ ọmọ fún bàbá? Èèwọ̀ nìyẹn náà. Òun ló fi kíní abẹ́ ìbí ọmọ ẹ̀ jáde. Kò tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ. Kí ni grandchild ń ṣe lọ́dọ̀ ẹ̀? Kí létí grandchild ò lọ gbọ́dọ̀ yá? Ṣe gbọ́dọ̀ yá ni grandchild máa ń gbé? Máa block ẹ lórí péjì mi sí torí ẹ máa ń like kẹ máa fọ́, kẹ máa stress yàn up. Ó yá, kúrò lórí péjì mi. I hate people who stress me up. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi, mo fẹ́ block ẹ nìyẹn. Mo wà stress already, don't come and add to my stress. Mo ń bọ̀, mo fẹ́ block ẹ nìyẹn, jọ̀ọ́ ẹ ní sùúrù fún mi.
Ẹni yẹn dà? Comment ẹ ti sá lọ. Ẹ jẹ́ ẹni tó bá rí comment ẹni yẹn bá mi mú kí n mẹ́ni yẹn kí n block ẹ. Ẹni tó bá stress mi láàárọ̀ yìí, máa block ẹ ni. Ọ̀rọ̀ abiyamọ tó jẹ́ ló ká mi lára. Yóò bá sí ẹ̀mí ní mi, máa sùn, máa yìí máa sùn. Ìwọ̀nba tí mo gbọ́, mo yìí máa play àwọn míì bíi márùn-ún àbí mẹ́fà náà send sí mi, bíi mẹ́fà náà send sí mi. Mo dẹ̀ ti gbọ́ nǹkan tí point tí mo fẹ́ ń bẹ̀, mo ti get ẹ̀, which is bàbá yìí tọ́jú ọmọ. Ìyẹn là ń sọ fún yín. Ṣó tọ́jú ọmọ àbí kò tọ́jú ọmọ? Ṣó yẹ kó jèrè ọmọ àbí kò yẹ kó jèrè ẹ̀? Èmi ò sí nínú women supporting women, women supporting good thing lèmi wà fún. Tí ọkùnrin bá ṣe nǹkan tí ò dá, máa sọ̀rọ̀. Tóbìnrin bá ṣe èyí tí ò dá, máa sọ̀rọ̀. And that is why obìnrin hate mi, ọkùnrin hate mi. Time tó bá favour ọkùnrin, wọ́n á like mi. Time tó bá favour obìnrin, wọ́n á like mi. Ibi tẹ́tí máa wọ̀n bóyá mò ń sòótọ́ nìyẹn. Ṣé bàbá yìí tọ́jú ọmọ? Nǹkan tá fẹ́ fẹ́ ìdí ẹ̀ múlẹ̀ nìyẹn. Ṣó yẹ kí bàbá yìí kó jẹ̀yà tó ń jẹ? Ṣó yẹ kí bàbá yìí bọ́ síta kó máa tọrọ owó? Ṣó yẹ kírú ẹ̀ stroke tó mú bàbá yìí á wà òkè tán bá tọ́jú ẹ̀? Ṣó yẹ kọ́rọ̀ bàbá yìí dé stage yìí? Ìyẹn là ń béèrè pé kí ló dé ẹnu tí bàbá ẹ lówó tó yìí, àmì tọ́mú ẹ lówó, níbo lọ̀rọ̀ yìí ti wọ́ wá? Tábàlà máa dáwó fún bàbá yìí láti ràn lọ́wọ́, á dáwó fún, kò sí big deal. But we want to know why the son is not taking care of him. Nobody will assist this man as long as Asake is there. Many people have been commenting. Èmi náà, I was the one of the first people to post that baba's video. Ibẹ̀ ni majority àwọn èèyàn kan mi ti mú. Of course, initially we were like, ah, àwọn obìnrin, I mean, àwọn ọkùnrin initially pípọ́ tán, tabaníkẹ́ tọ́jú ilé, tabaníkẹ́ jókòó, ẹ ṣe bàbá fáwọn ọmọ yín. Bó ṣe gbogbo bàbá tó ń jẹ̀yà lódì ni ó deserve ẹ̀ ni? Then ṣé ìyà tó ń jẹ, ṣé àtọ̀dọ̀ ìyàwó ló ti wá àbá ti bòmíì? Because ẹlòmíì, ìyà tó ń jẹ, ó lè má jẹ́ pé bóyá ìyàwó inú ilé ẹ̀gan ló fà á, àbẹ́ni tó bímọ fún òun. Lẹ gbọ́ nínú fídíò yìí náà, wọ́n ní bàbá gan òkèrè nígbà ayé wọn. Wọ́n lóun ló fi jẹ́ pé irú ẹni tó ń lọ fẹ́ náà fẹ́. Èmi kúkọ́ ni mo sọ, childhood friend ọmọ wọn ló sọ. I'm only quoting them. Childhood wọn ni. Àdẹ̀gbọ́ ilé yìí, mo ní mi ò gbọ́ dé stage tí mo fi sọ̀rọ̀, orun gbé mi lọ. Anyway, ẹ jẹ́ ká gbọ́ the other voice notes tán send sí mi. Ṣé bàbá Àṣàkẹ́ ṣó tọ́jú ọmọ ẹ̀ àbí kò tọ́jú ọmọ ẹ̀? Ṣó deserve? Ẹ gbàgbé eré tó ṣe ní kékeré, ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́. Even though à ń sọ fáwọn ọkùnrin kan máa ṣọ́rìnrìn, kẹ má bàa gba ìpè níbi tí ò yẹ kẹ ti gba ìpè, kéèyàn kan má bàa yín sí ayé yín fún yín. Gbogbo èèyàn kan ló lẹ́mìí ìdáríjì. Gbogbo obìnrin kọ́ ló lẹ́mìí ìdáríjì tó jẹ́ pé wọ́n á tàka sí wàá rò pé o ti fílẹ̀, o ti lọ, o ti gbàgbé, o lè má rántí ẹ̀gan mọ́. Ọ̀rọ̀ yìí jẹ́ kí n rántí èèyàn kan, ẹnìyẹn ti ṣaláìsí. Ó ṣaláìsí ní ọdún wo lẹni yìí ṣaláìsí? Ìrìn tí ẹni yẹn náà rìn ló ń lọ wájú yẹn lọ́kùnrin. Bó ṣe ń ba yí obìnrin jẹ́ ló ń lọ wájú yẹn lọ́kùnrin. Èmi ni mo dá tó yìí. Anywhere níyà ọkùnrin ti lè wá, ìyá obìnrin náà, tóróbìnrin náà ń jẹ̀yà. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Àṣekíni? Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ẹ rántí ọjọ́ alẹ́, ẹ rántí ọjọ́ àti sùn, ẹ rántí ọjọ́ tó máa kẹ́yìn nìkan. Ẹlòmíì, ìyàtọ̀ ọmọ kọ́ ló wùwà, ọmọ ló máa jẹ̀yà. Ìyẹn náà ń pè ní karma. Bọ́mọkùnrin náà ṣe ṣe èmi ni mo da tó yìí, tó ń balẹ̀ jẹ́ kiri, tó ń balẹ̀ jẹ́ kiri. Nígbà tí ìyá yẹn dé, géńdé Ọlọ́run, ó ń sunkún bí kókó ni. Noah Daniel, the show is more for Yoruba people. It's a Yoruba case, so there's no, I will not shift to Yoruba. Sorry about that. It's not only for Yoruba, but some sensitive cases like this, you will not know when you shift to Yoruba. God bless you, Ajani, Elizabeth Ajani Suebebe.
Is another very typical case. Ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ tẹ̀ jẹ́jẹ́. Ó yẹ ẹ jẹ́ ká gbọ́. There is other voice notes bíi mélòó ni. Ó yẹ ẹ jẹ́ a gbọ́ bíi more, two or three more. Did Baba Asake do his job or he did not?
Wọ́n ní kó máa pe meeting òun ọ̀gá.
Ń bọ̀, ẹ jẹ́, let me use just other phone so you can hear very well.
So ọlágbówó sọ̀rọ̀ lánàá, wọ́n ní kó máa pe meeting, òun gangan fún ara ẹ̀ gan ara ti gbà. Ó lọ sọ fún wọn pé gbogbo nǹkan tó sọ, tó bá ń sọ pé òun ṣe fún Malo, pé òun ṣé jẹ́ kí Malo máa òun ló yẹ kó máa fún Malo lówó, ṣé òun ló yẹ kó máa fún Malo àbọ̀ ọmọ ló yẹ kó máa pè?
Exactly.
Àwọn fẹ́ fún Malo lówó.
It's not clear. Báwo? Eléyìí ò tún clear.
Ní February, ṣé ₦200,000 nírú Malo yẹn pẹ̀lú àwọn ọmọ adẹ́fẹ́rẹ́gùn á fẹ́ ṣe kínní.
Ṣé gbọ́? Those are people that are close to them. 200,000 ní Àṣàkẹ́ fún bàbá ẹ̀ lóṣù. The man will buy medication. His child is living with that man. His child is living with that man. I don't know whether the friend that spoke said even ìyàwó ó ń gbénu ilé yẹn, ó dẹ̀ ń fún wọn 200,000, and he's not giving the money directly. He will give it to the mother. It is the mother that is giving the money to the man. Ah, ó wrong now, ó wrong. Something is not right somewhere. Àwọn tó bá mú Àṣàkẹ́ ni kò pé kó lọ ṣàtúnṣe, kó pé kó jẹ́ pé primary six ni bàbá yẹn tọ́ dé, bàbá yẹn try kó má lè ṣe secondary school. That means wípé bàbá yẹn náà play role ẹ̀ at a point in his life. Àbó ní nǹkan míì tí bàbá ẹ̀ ṣe fún un? Ṣó ní nǹkan míì tí bàbá yẹn ṣe fún un tó fi jẹ́ wípé ọ̀rọ̀ yìí rí báyìí? Ṣó ní nǹkan míì tó fi wá jẹ́ pé ìyá ló ń fún bàbá lówó 200,000 lóṣù? To do what? The man is not feeling okay. He needs medication, and the way he is, if this man should see good treatment, he can still walk on his two feet. Ìyá Àṣàkẹ́, ẹ ní gborúkọ tí ò ń ṣe tiyín, ẹ ṣe àtúnṣe. Àwọn èèyàn ti jáde that this man played his role. Tá a bá ń ṣe nǹkan, there are people who are looking, who know us. They will come out. This is the era of social media. There are people who are witnesses, seeing everything. Everybody has been coming out. This woman, this man tried in his own little way. Ó ṣe wá jẹ́ bẹ́ẹ̀? Even if Àṣàkẹ́ doesn't want to, ẹ̀yin lẹ máa push Àṣàkẹ́, tẹ máa nírọ́, ó gbọ́dọ̀ fún bàbá ẹ̀ lówó. Not only that, bàbá yìí lè rí ìtọ́jú. Ẹ pe ọmọ yín, ìyá Àṣàkẹ́, ẹ wà lórí social media, ẹ wà very active. Mo ti rí profile yín. You are very active on social media, so I'm very sure you are watching us. Ẹ ń wò wá. Ẹ jọ̀ọ́, ẹ ṣe tàbí àmọ́. You know why? Ọkùnrin làṣàkẹ́ náà o. Ìyá Àṣàkẹ́, tó bá jẹ́ wípé gbogbo testimony tá à ń gbọ́ nípa bàbá Àṣàkẹ́ yìí wípé the man played his role, ẹ ṣàtúnṣe o, torí Àṣàkẹ́ ọkùnrin lòun náà, kò dẹ̀ sí iye tó ní. Ọmọ náà lóyìn máa gbẹ̀yìn òun náà, kò sí iye tó ní. Kì í ṣe nípa owó, torí mo máa ń wọ àwọn kan tó sọ pé ẹ prepare àfọ́jú alẹ́ yín tí n bá ti lówó. There are some cases, owó kọ́ ló máa tọ́jú yàn. In fact, in most cases, when you get to a certain age in life, owó kọ́ ló máa tọ́jú ẹ, ọmọ ni. So ẹ̀yin ọkùnrin, ẹ tú gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń sọ wípé ẹ̀yin ọkùnrin, ẹ prepare àfọ́jú alẹ́ o. Ọmọ ní, ọmọ tó dẹ̀ máa tọ́jú yàn, kò sẹ́ni tó mọ̀. Bàbá Àṣàkẹ́ lọ́mọ mi náà, but wọ́n yìí young. Ìyá Àṣàkẹ́, ẹ̀ ń wò wá, ẹ wà very active. I saw your profile, so I'm sure you are here.
À ń bẹ̀ yín ni, gbogbo àwa abiyamọ, à ń bẹ̀ yín. Gbogbo nǹkan yòówù tí bàbá Àṣàkẹ́ ò bá ṣe fún yín, ẹ má yọ̀ǹro, ẹ dáríjì wọ́n. Ọlá ipò tán wà lénìí. Ẹ jẹ́ ká gbá ilé ìgbàgbọ́ tán, àwọn tán sọ wípé bàbá yìí tọ́jú ọmọ yẹn.
Ra oògùn, ṣé 200,000 yẹn lè sọ́ọ̀fù máa ló wípé àwa yìí gan-an nínú àwẹ̀, before àwẹ̀ gan, àwọn ẹni téèyàn ń bọ́ gan lóṣù gan ó ju 200,000 lọ tó wà níbi ìdí nìyẹn. Ká máa sẹ́ni tó máa ra oògùn, tó máa ra gbogbo ẹ̀. Ó wá ń send receipt owó December tó ti san December àtèyí tó san ní 200,000 ní February. Ṣé 200,000 ní February lówó wá ló tí tó bá fún má ló ní ₦100 million, ó pọ̀ jù ní kí wọ́n ló fi establish rẹ̀. Olóṣì ní wúmọ̀ ẹ̀, olóṣì ní òtí rí.
Ẹ má bínú pé wọ́n pè yín lólòṣì, ìyá Àṣàkẹ́. Ó ká wọn lára ni pé àà, báwo ló ṣe jẹ́ ṣe. Ẹ má sọ pé ẹ gbọ́ pé wọ́n pè yín lólòṣì. Ẹ dákun. Ṣé ìyá bàbá Àṣàkẹ́ tọ́jú bàbá ẹ̀?
Gbogbo ọ̀rọ̀ tí Fàlí bá sọ, kọ́ má gbọ́ o, kọ́ má gbọ́. Ìka èèyàn ni, ìka èèyàn ni. Ṣé kò lè bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ ni? Ìka èèyàn ni. And again, Fàlí tí ó tọ́jú àwọn àbúrò ẹ̀, tọ́jú ọmọ rẹ̀, ọmọ bàbá ẹ̀, ṣùgbọ́n báwo ló yẹ fẹ́ jẹ́ kọ́mọ kí ẹ̀ fún kó kí ẹ̀ fún àwọn bàbá ẹ̀? Àná àbúrò Táyé obìnrin sẹ́, Ìgàndò bus stop ní main road ló ti ń ta apple. Apple tó ń tà kò tó 50,000 lórí igbá ẹ̀. Àbúrò ẹ̀ ọkùnrin tó jẹ́ àbúrò ọkùnrin, owó takú lórí bíjọ Ìbànjí ló ń gbà lórí wíkẹ́. So Ọlágbówá sọ̀rọ̀ lánàá, wọn á ní kó máa pe meeting. Òun kankan fún ara ẹ̀ gan ara ti gbà.
Ikùn.
Ó lọ sọ fún wọn pé gbogbo nǹkan tó sọ, tó bá ń sọ pé òun ṣe fún Malo, pé òun ṣé jẹ́ kí Malo máa òun ló yẹ kó máa fún Malo lówó? Ṣé òun ló yẹ kó máa fún Malo àbọ̀ ọmọ ló yẹ kó máa pè? Àwọn afẹ́ fún Malo lówó, òun sọ pé òun fún Malo ní 200,000 ní February. Ṣé ₦200,000 nírú Malo yẹn pẹ̀lú àwọn ọmọ adẹ́fẹ́ rògùn afẹ́ ṣe? So Ọlágbówá sọ̀rọ̀ lánàá, wọn á ní kó máa pe meeting. Òun kankan fún ara ẹ̀ gan ara ti gbà. Ó lọ sọ fún wọn pé gbogbo nǹkan tó sọ, tó bá ń sọ pé òun ṣe fún Malo, pé òun ṣé jẹ́ kí Malo máa òun ló yẹ kó máa fún Malo lówó? Ṣé òun ló yẹ kó máa fún Malo àbọ̀ ọmọ ló yẹ kó máa pè? Àwọn afẹ́ fún Malo lówó, òun sọ pé òun fún Malo ní 200,000 ní February. Ṣé ₦200,000 nírú Malo yẹn pẹ̀lú àwọn ọmọ adẹ́fẹ́ rògùn afẹ́ ṣe kínní, afẹ́ ra oògùn, ṣé 200,000 yẹn lè sọ́ọ̀fù Malo? Wípé àwa yìí gan-an nínú àwẹ̀, before àwẹ̀ gan, àwọn ẹni téèyàn ń bọ́ gan lóṣù gan ó ju 200,000 lọ tó wà níbi ìdí nìyẹn. Ká máa sẹ́ni tó máa ra oògùn, tó máa ra gbogbo ẹ̀.
Ẹ Adele, I'm putting the number.
Wọ́n send receipt owó December tó ti san December àtèyí tó san ní Ṣé 200,000 ní February lówó wá ló tí tó bá fún má ló ní tó bá fún má.
That's the number. Mo ti pin number yẹn, Adele. So that's another.
Mo ń judge matter bàbá Àṣàkẹ́ yìí pẹ̀lú emotions jù. Ká ní pé Àṣàkẹ́ ò ṣoríire, ṣó máa yọjú? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
À ń gbọ́.
A lot of àwọn ọkùnrin á fi wọ́n ní ó ti tọ́ láti ó tọ́ dé primary school.
Ṣé ń gbọ́ àwọn obìnrin? Ṣé ń gbọ́ àwọn obìnrin? Ẹ ṣé bàbá Àṣàkẹ́ ló ṣe ẹ̀yin ni tẹ́ni mò ń judge bàbá Àṣà, ọ̀rọ̀ bàbá Àṣàkẹ́ with emotions? Àǹtí mi ìmẹ́ni tó send message yẹn o. Bí ṣe ń ṣe ṣó lẹ́ ń send ẹ̀ ń sìn wípé mò ń judge, pé mo sọ pé ó rán bàbá ọmọ bàbá rán lọ sí school, so bàbá ò gbọ́dọ̀ jèrè ọmọ. Mo béèrè ní gbogbo wọn, mo sọ̀rọ̀ sí bàbá Àṣàkẹ́, mo sọ̀rọ̀ sí Àṣàkẹ́, mo sọ̀rọ̀ sí ìyẹ́ ẹ̀. Àwọn mẹ́ẹ̀ta ni mò ń kó pọ̀ pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Ẹ̀yin ní pé mi èmi ń judge ọ̀rọ̀ with senti. Ó yá, ẹ jẹ́ ń gbọ́ yín tán.
Abandon ni. Ṣé mo báwọn ọkùnrin ìsàlẹ̀ kò ṣe rí ṣá?
Èmi ò mọ bó ṣe rí, mi ò fẹ́ wọn rí.
Ọmọ sùn, ọmọ jí, wọn ò máa mọ̀. Ọmọ jẹun, wọn ò máa mọ̀.
Èmi ò fẹ́ wọn rí. Wọn ò ṣe kí nìyẹn?
Ẹ mọ lifestyle táwọn ìsàlẹ̀ Èkó people yẹn máa ń gbé.
Mi ò mọ life tó ń gbé, but ẹgbọ́n gbà tí mò ń sọ wípé bàbá Àṣàkẹ́, wọ́n ní bàbá Àṣàkẹ́ ti gbé àwọn ayé kan. Ẹ wà ń bígbà tẹ́ ń gbà bẹ́ẹ̀ gbọ́, tẹ́ wá ń send note pé mi ń judge ọ̀rọ̀ pẹ̀lú emotions. Ó yá.
Àṣàkẹ́, ó máa plead pẹ̀lú ẹ̀mí tó bá fẹ́ kó fún wọn.
Kó má fún wọn, kí ló kàn wá?
Kí Àṣàkẹ́ má tọ́jú bàbá ẹ̀, kan plead pẹ̀lú ẹ̀ kí bàbá ẹ̀ dọ̀bálẹ̀, àbí kó dọ̀bálẹ̀ kó tó dáríjì, kí bàbá ẹ̀ dọ̀bálẹ̀. Ẹ lọ pẹ́ gbàṣàkẹ́, ẹ lọ gbé bàbá ẹ̀ pẹ̀lú stroke tó ní, ẹni kó dọ̀bálẹ̀ pa bàbá ẹ̀. Lẹ́yìn tẹ́ gbọ́ tọ́rẹ̀ bàbá ọ̀rẹ́ Àṣàkẹ́ ó bọ́ta with evidence wípé àwọn jọ lọ school ni. Ẹ gbọ́ tó láwọn jọ lọ school ni. Ẹ gbọ́ tó ní wípé wọ́n ó tọ́jú ẹ̀, òun ló mú lọ sí school. Mo yìí nídà ti pé bàbá Àṣàkẹ́, àfẹ́mọ bọ́rọ̀ ṣe rí. Tí bàbá yẹn bá ní àwọn picture ìgbà tó rán ọmọ lọ sí school, ìdí tó fi da kéèyàn máa lẹ́fídẹ́ǹsì lélẹ́yìí ò bẹ́ẹ̀ bá ṣe ń tọ́jú ọmọ. Ẹ̀yin tẹ young, ẹ máa kọ́ ẹ̀kọ́. Ìtorí ẹ̀ lèmi ṣe máa ń wà interested nírú case yìí. Àwọn pé àwọn bàbá gbé àgbà kan wà tó dẹ̀ deserve irú ẹ̀, bọ̀ ṣé máa yìí deserve ẹ̀ la ṣe ń béèrè, torí a rí comment èèyàn kan tó ní wípé òun wọ̀n gbà tó ń mọ́mọ yìí lọ sí school, tún dárúkọ school tọmọ lọ. Níbo nìyẹ́ ẹ̀ wà ńgbà tí bàbá mọ́mọ lọ sí school? Ìyá la mọ̀ pé ó mọ́mọ lọ sí school tí bàbá lọ ṣiṣẹ́. Wọ́n ní tí bàbá yìí bá lọ, ẹ gbàgbé pé bóyá bàbá yìí oníṣìnà ni ọ̀, bóyá ó kóbìnrin, ó ṣe kínní. Ṣó tọ́jú ọmọ là ń béèrè àbí kò tọ́jú ọmọ? Tó bá kan tẹ̀yìn obìnrin, a máa ń sọ wípé kí lọkùnrin. Case kan wọ́n yìí send ẹ̀ sí mi láàárọ̀ yìí lọ́rọ̀ family, lọ́rọ̀ kínní. In fact, case kan tí mo yìí máa gbé jáde, ìbejì ló wà lọ́wọ́ lady yẹn. Mi ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. For the fact pọ́nmọ́ wà, bọ̀bọ́ yìí ò fẹ́ tọ́jú ọmọ, mo ti ní màá bá fa wàhálà. Mi ò dẹ̀ mọ lady yìí rí. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ tó bá ti kan tí yẹn ní jẹ́ kéèyàn ráyè sọ̀rọ̀.